Ọmọ Yorùbá, ó ti di pìtìpìtì wàhálà nínú North náà o. Ó ti di wàhálà ní North báyìí, nítorí pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn Fúlàní gan, èdè wọn ò yéra wọn mọ́. Ṣé ẹ rí i pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pariwo pé "One Nigeria is not negotiable" bí àṣà Fúlàní ẹ̀, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá clear pé tẹ́ ẹ bá wo àárín yẹn dáadáa, ẹ̀ rí wípé àwọn North àti àwa Yorùbá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, àpapọ̀ rárá rárá. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, pìtìpìtì àti wàhálà ti dé bá wọn ní North lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, nítorí pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n gbàlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yìn àwọn ọmọ oríire ti Ògbómọ̀ṣọ́ tí wọ́n jí gbé. Ṣe é mọ̀ pé lẹ́yìn náà àwọn North náà padà jáde síta? Ìgbà yẹn lọ ní wọ́n jí àwọn kan gbé Kaduna, wọ́n jí àwọn kan gbé ní gbogbo bíi ilẹ̀ North, tó wá pé bàbá Tinubu pé kóun náà bọ́ta, kó má lọ gba àwọn yẹn náà lẹ̀, nítorí gẹ́gẹ́ bó ṣe gba àwọn tí Yorùbá sílẹ̀. Àṣé gbogbo ọgbọ́n tó fi ń pe bàbá Tinubu, gbogbo tó ṣe pariwo pé wọ́n jí àwọn kan gbé, wọ́n jí àwọn kan gbé, àṣé rọ́ lọ́wọ́ adìẹ, àṣé set up ni. Tí ẹ bá gbàgbé, ṣe àwọn pé gómìnà wọn kan náà ti bọ́ta tó tẹ́ pé ọ̀tọ̀ ní owó tí gọ́ọ̀mẹ̀ntì fún wọn kó fi gba àwọn èèyàn yẹn lẹ̀, ọ̀tọ̀ ní owó tóun deliver. Ó ti yé yín now. Mò ń sọ pé pìtìpìtì àti wàhálà ti bá wọn láyé North báyìí. Mo fẹ́ lè sọ pé Gumi la rí tá a sọ pé tiẹ̀ pọ̀, àṣé àwọn kan tí wọ́n tún ya wèrè ju Gumi lọ. Bẹ́ẹ̀ àwọn kan wọ́n kàn torí pé Gumi ti lórúkọ tẹ́lẹ̀, wọ́n wá ń sá sábẹ́ ẹ̀ tún fi máa fi operate ju ti Gumi lọ. Ara tá a dẹ̀ ń pariwo rè nílẹ̀ Yorùbá pé ṣe rí àwọn ará bíi wọ́n ń ṣèyàn. The only solution ni pé kó ní kálukú wa ká lọ dọ́mú ìyá wa gbé lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú máa jẹ́ surname ẹ̀, nítorí pé àwọn ọmọ Yorùbá á fààyè gba ìwà wèrè ìyẹn tó fi jí àwọn ọmọ gbé. A ò fààyè gba kí yẹn lọ bẹ́ẹ̀ kó lọ scot free, torí pé Yorùbá yarí pé wọn ò gbọ́dọ̀ jí àwọn ọmọ wa gbé mọ́. Ìyẹn ló mú káwọn náà ló trigger àwọn táwọn náà fi wá pariwo. Anyway, mo láyọ̀ láti sọ fún yín wípé ṣe rí àwọn tó máa ń lò yìí, ìyẹn àwọn bókobòko yìí, gọ́ọ̀mẹ̀ntì wọn, àwọn ará wọn náà, wọ́n tún ti padà scam àwọn bókobòko, wọ́n ti gbá àwọn ẹgbẹ́ bókobòko. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan tún ti ń gba iṣẹ́ Gumi ṣe báyìí? Ṣe mọ̀ pé set by set ló bá dì báyìí? Àwọn kan á jí èèyàn gbé, àwọn kan wọ́n á tún negotiate. Bó ṣe gbà nìyẹn o. Ọ̀ka bímọ lẹ̀, ó bí oró. Gumi bí nǹkan, ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn lẹ̀. Bẹ́ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín pé ọmọ Yorùbá, ẹ máa túnra yín dì dáadáa o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, wípé orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà tó tutù, tó rọ̀ gbẹ̀dẹ̀, tí ìsinmi àti ìrọ̀rùn lọ ń bẹ̀, tí ò sí ogun ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sì, wọ́n ní àwọn ajínigbé lọ sí off ni o, wọ́n ti lọ leave. Ó dẹ̀ máa tó gbà tó bá tó wù wọ́n kó tó tún resume padà, tó túmọ̀ sí pé wọ́n ti gbọ́ludé. Abẹ́rẹ́ àgbà wá gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́. Allegedly, a gbọ́ pé wọ́n bẹ àwọn agbésùmọ̀mí ni o, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí, pé ẹ tiẹ̀ lọ sí leave, ẹ lọ off, ẹ lọ sinmi díẹ̀. Kódà gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly, a gbọ́ pé òbítíbitì owó ni wọ́n fi pa àwọn agbésùmọ̀mí lẹ́nu mọ́ for some times. Ìyẹn owó tó jẹ́ kó fi ṣàlùbáríkà sí North, wọ́n farabalẹ̀ ń kó lọ fún agbésùmọ̀mí. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ni pé ọ̀tọ̀ ni iye tó ní kọ́kọ́ fún àwọn agbésùmọ̀mí, bẹ́ẹ̀ àwọn kan tún scam àwọn agbésùmọ̀mí, wọ́n tún lu gbájú ẹ̀ fún àwọn agbésùmọ̀mí. Ṣé ẹ rí i pé picture yẹn ti ń clear báyìí? Ìgbà tí mo sọ pé pìtìpìtì àti wàhálà ó ń ṣẹlẹ̀ ní North, ṣé ẹ ti wá rí bí ó ṣe ń lọ báyìí? Now, àwọn tí wọ́n rán lọ gbowó fún àwọn ajínigbé, àwọn náà yọ commission tí wọ́n ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, kódà commission tí wọ́n yìí gan, ó tún fẹ́ ju ojú owó táwọn agbésùnmọ̀mí gan béèrè nìyẹn. Pam, ṣé ẹ wá rí i pé ó ti di pìtìpìtì?
Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nípínlẹ̀ Borno ni o, láì nípa àwọn tí wọ́n jí gbé láìpẹ́ láìpẹ́ yìí, tí gómìnà ilẹ̀ Borno tí ó rán àwọn kan lọ pé ẹ lọ gbowó wá lọ́wọ́ àwọn ìjọba tẹ́ ẹ gbé fún àwọn ajínigbé yìí ó tán rán lọ pé ẹ lọ gbé fún àwọn ajínigbé. Ṣàdédé lajínigbé padà pè padà tó ní, àá, kí ló ṣẹlẹ̀? Owó wa ò pé, ọ̀tọ̀ níye tá a béèrè fún, ọ̀tọ̀ níye tá ẹ fi ránṣẹ́. Nígbà táwọn tí wọ́n á ṣaṣojú máa lọ kówó fún ajínigbé, 1.9 bílíọ̀nù làwọn yẹn kó lẹ̀. Ṣé ká sọ pé wọ́n ń bá àwọn ẹgbẹ́ ISWAP pín owó pọ̀ ni, àbí ká sọ pé àwọn náà ń yọ pàṣẹ tiwọn lórí ìjínigbé èèyàn kọ̀ọ̀kan tí àwọn ajínigbé gbé? Ṣé ẹ rí i pé iṣẹ́ ti ń wọnú iṣẹ́ báyìí? Ṣé ẹ rí i pé wọ́n ti ń fúnra wọn ní wàhálà pìtìpìtì nítorí wọ́n ti ń rìpù ara wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Na the matter we still dey settle o. Ọ̀rọ̀ yẹn la ṣì ń pò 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 tá ì tí ì rí pò tán bí omi ògì. Ìyẹn wípé àwọn irọ́ Fúlàní náà tún ń gbára wọn, wọ́n tún lo wàyó fúnra wọn ni o, wọ́n tún scam ara wọn, wọ́n tún fi àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí, wọ́n tún fi ń gbára wọn níbi tó wó. Ṣe wá rí sí wípé ó ti dójú ẹ̀, wàhálà ti ṣẹlẹ̀ ní North báyìí lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ nílẹ̀ Borno, látàrí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ò kówó pé lọ. Bẹ́ẹ̀ àwọn ọlọ́dẹ ń pariwo wípé ẹ bàbá Tinubu ò turn up, ṣùgbọ́n ńgbà tó jí àwọn tí Yorùbá gbé, ó sáré jáde, ó sáré solve problem yẹn. Kí wá ló dé tí ò lè solve títí àwọn North? Bàbá Tinubu ti wá turn up fún wọn o, wípé wẹ́ ẹ gbà, ẹ lọ yanjú ara yín, láì mọ̀ pé àwọn tó tún ní kán lọ kówó fún ajínigbé, wọ́n tún yọ tiwọn, wọ́n ti lẹ́tìkẹ́ báyìí. Tó túmọ̀ sí pé àwọn gan alára gan wọ́n ò trust ara wọn. Tó túmọ̀ sí pé àwọn gan alára gan wọ́n tún ń jẹra wọn lẹ́yìn ẹsẹ̀. Ṣẹ́wárí sí pé àwọn ọmọ tí Gúnmi bílẹ̀, wọ́n tún fẹ́ ya wèrè gan ju Gúnmi lọ báyìí. Ṣèbí Gúnmi máa ń lọ sọ́dọ̀ àwọn ajínigbé lọ lọ́fẹ̀ẹ́ lófò tí ò ń gbé kankan lọ. Àwọn eléyìí tún ń gbowó tiwọn lórí àwọn ajínigbé. Ṣé tax ní ká pè ní àbí kí ni? Nítorí wípé àwọn gan-an sìn wọ́n sì wà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n ṣe ló dàbí pé bàbá Tinubu ò tiẹ̀ wo bẹ̀, torí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sì ń ṣe investigation tí ò kan bàbá Tinubu. Now ó ti wá di ìṣòro láàrin ara wọn. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, ṣe rí sí wípé Ọlọ́run ti ń gbèjà wa, àwọn alálẹ̀ ti ń gbèjà wa, nítorí pìtìpìtì àti wàhálà ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní débi-débi pé wọ́n tún ti ń gbá ara wọn, wọ́n ti ń lo scam fi gbára wọn. Tó wà ní ìjùbá lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ yóò sì bá bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láò ní délé kọ, ẹ bá wa subscribe. Ohun màlá ní débà la fi ń kí i pé Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá, ó dà bọ̀.